Iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bá a bá rẹ́ni fẹ̀yìntì, bá ọ̀lẹ là ń rí. Bá a bá rẹ́ni gbẹ́kẹ̀lé, a tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, kí bàbá rẹ lẹ́ṣin lẹ́kan. Bó o bá gbójúlé wọn, ò tẹ́ tán ni mo sọ fún ọ. Torí ohun tá a bá jìyà fún kì í lè tọ́jọ́. Ohun tá a bá ṣiṣẹ́ fún, òun ní pẹ́ lọ́wọ́ ẹni. Àpalára èjìká níye kan. Báyé bá fẹ́ ọ lónìí, bó o bá lówó lọ́wọ́, ayé á tún fẹ́ ọ lọ́la. Tàbí kó o wà nípò àtàtà, ayé á yẹ́ ẹ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kó dẹni tó ń ráágó. Báríbáyé tí ń yín mú sí ni. Wọ́n á tún máa sọ ní dọ̀gá. Múra kó o kà dáadáa. Ìyà ń bọ̀ fọmọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọmọ tí ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi. Múra síṣẹ́ ọjọ́ ń lọ. My people, when we were young, they taught us this poem. And as we are growing, it grew with us. Dear parents, teach your children this particular poem. When they grow, they will not leave it. It will grow with them and it will be a guide, sort of guides to them. Ẹ má jẹ́ ká fi àṣà wa àti èdè wa ká má fi tàfàlà toró mọ́gbọ́n wá. Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. The reason that without working, they may not grow. They may not be what they wanted to be. To be able to achieve, you have to work. This poem taught us that we should not rely on our parents' property. Don't you think it is good for you to teach your children? Ẹ jẹ́ àkọ́mọ̀rẹ́ à. Ṣé ẹ rí ewì yìí? Méye gbàgbé láéláé. Ewì mánigbàgbé ni. Ó dáa fún gbogbo ilé, gbogbo òbí. Let us teach our children values, culture. It shall be well with us. Ẹ ṣeun. Adélé láyọ̀ kárí ọ̀ràn o, mo bá jẹ ìṣàṣòro.